Nítorí adìyẹ, adájọ́ ju Khalid sẹ́wọ̀n ọdún 2. Adájọ́ ilé-ẹjọ́ májísrèétì kan nílùú Jos nípínlẹ̀ Plateau ti sọ pé kí ọmọkùnrin ẹni ọdún 19 kan, Khalid Salich, lọ́ọ́ faṣọ péńpé roko ọba fún odidi ọdún 2 lórí ẹ̀sùn pé ó jí adìyẹ gbé. Ẹ̀sùn lílọ síbi nǹkan tí kì í ṣe tẹni àti olè jíjà ni wọ́n fi kan Khalid. Ó sì sọ ní kóòtù pé òun jẹ̀bi ẹ̀sùn méjèèjì. Agbèfọ́ba tó gbé olùjẹ́jọ́ wá sí kóòtù, Inspector Ibrahim Gokwat, ṣàlàyé pé ọjọ́ 17 oṣù kejì ọdún yìí ní Khalid hùwà náà. Ó ní Sodiq Sakaria ló lọ́ọ́ fi tó àwọn ọlọ́pàá létí pé Khalid wọnú ilé òun lọ́nà àìtọ́, ó sì jí adìyẹ 10 tí owó wọn jẹ́ 100,000 náírà gbé. Gokwat ṣàlàyé pé ìwà tó lòdì sófin ni, tó sì ní ìjìyà lábẹ́ òfin ìwà ọ̀daràn ti ìpínlẹ̀ Plateau èyí tí ọmọkùnrin náà hù yìí. Níwọ̀n ìgbà tó sì ti sọ pé òun jẹ̀bi, adájọ́ onídàájọ́ Thomas Ajíṣe jù ú sẹ́wọ̀n ọdún 2 pẹ̀lú iṣẹ́ àṣekára, ṣùgbọ́n ó fi ààyè fáìní 75,000 náírà, 75,000, sílẹ̀ fún un. Bẹ́ẹ̀ ló tún pàṣẹ pé kó san 100,000 náírà fún olùpẹ̀jọ́. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.